Mọ̀ríkàzí òfùdíkà rúhì bá a ṣeré ẹ̀san ń bọ̀, bá a ṣeré ẹ̀san ń bọ̀. Àwa ọmọ Mọ̀ríkàzù lóòótọ́, bá a ṣeré ẹ̀san ń bọ̀. Wákàtí mo fi wọlé yìí, mo fẹ́ kí àwa tá a jẹ́ ọmọ Mọ̀ríkàzí lọ́kàn ká ronú sí i. Àwa tá a wọ blue lóòótọ́, ká wọnú sí i. Bóyá a wọ blue nínú ọgbà ni, bóyá látọ̀dọ̀ ọmọ Sheikh Adam tó jọmọ kéwu wọn láti wọ blue ni, ẹ jẹ́ á ronú sọ̀rọ̀ yìí. Maulana Mudirul Markaz, Ọlọ́run ó bá wa gun bàbá lẹ́mìí, Ọlọ́run ó ṣàlékún àlàáfíà fún wọn, ìjẹ́rí ọ̀tá Ọlọ́run ó bá wa ṣe fún wọn. Ṣùgbọ́n àwọn Yorùbá ó sọ wípé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìsàlẹ̀kùn ló wà fẹ́ni tó bá ń ṣerú àdúrà yìí fọ́ba. Tó bá já sí pé lóòótọ́ ló bá fẹ́ kádé pẹ́ lórí, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, nǹkan tí ìrùkẹ̀rẹ̀ ò ní fi pẹ́ lọ́wọ́, Tádé ò ní fi pẹ́ lórí, kò ní wù níwà, kò ní sọ lọ́rọ̀, kò ní ṣe níṣe. Àwọn ọmọ Mọ̀ríkàzí, àwa gangan gan la jẹ́ ọ̀tá àgbà fún Maulana Mudirul Markaz. Àwa gangan gan la ń fi ọ̀tá kún ọ̀tá fún Mudirul Markaz. Ẹni pé kí n ṣe kẹ́ ẹ̀ wò. Wọ́n béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ kan wípé ayonasi afdolu, èwo ló fi ń lọ́lá jù nínú ọmọ èdè ènìyàn? Ẹ gbọ́, nígbà tánábì fẹ́ dáhùn, ànábì sọ wípé mọ̀ntọ́lá ọmọrúhu wa hasuna amaluhu. Maulana Mudirul Markaz, wọ́n ti gbìyànjú, wọ́n ti ṣiṣẹ́ iṣẹ́ tí ẹlòmíì ò lè ṣe for complete 50, 70 years, bàbá wa ti fi ọdún kan ṣe. Ṣùgbọ́n ìgúnlẹ́mí wọn, ọwọ́ àwa tá a jẹ́ ọmọ Mọ́ríkàsì gangan gan ló wà. Rìsálà mi yìí náà kó máa lọ sí ìkàlẹ̀ yẹmínú sheikh wàṣímọ́lì sheikh, àwa tá a jẹ́ apọ̀ ọ̀tún mùdírù àtàpọ̀ òsì mùdírù. Ṣe rí bí èèyàn bá ń ronú pé kí àgbà dàgbà, kágbà rí àlàáfíà fi lo àgbà, nǹkan tó bá máa máa ba àgbà nínú jẹ́, èèyàn kì í jẹ́ kójú àgbà rí. Àti ń jẹ́ kí ojú bàbá yẹn máa rí nǹkan tẹ́mi wọn ò fi ní gùn fún wa, kọ́lọ́n bá wa gùn wọ́n lẹ́mìí ni. Nítorí wípé ọ̀tá mùdírù kéré, àwa tá a jọmọ Mọ̀ríkàsí gangan gan lọ̀tá àgbà fún mùdírù, pẹ̀lú orin tí màá fi báàkì ẹ̀. Nínú orin tá a gbọ́ lẹ́nu bàbá Mudirul Markaz tí wọ́n kọ́ wa, adamallahu hayata, ò ní wípé àádá aduwika adna man wasikta bihi fahadhiri nasa washabuhum ala dakhalin. Ẹni tó fi ń jẹ́ balógun ọ̀tá jù, ẹni tó fi ń jẹ́ ọ̀tá gbòógì fún ẹ jù, adìnà òun lẹni tó fi ń súnmọ́ ẹ jù lọ, tó ń rí ní gbogbo ìgbà, tó ń bá sọ̀rọ̀ ayé ẹ, tẹ́jọ́ ń jókòó, tó yẹ pé tó o bá jẹun kùn, wàá tún gbé fún wọn pé kí wọ́n jẹ́. Wàsíkìtà bíhì, ó tún wá gbára lé pé eléyìí ò lè dààmú, eléyìí ò lè jàǹbá ẹ̀. Ẹ dákun, gbogbo àwọn ìròyìn, gbogbo wàhálà tó bá ń ṣẹlẹ̀ lórí social media, kò ń ṣàwọn ìròyìn yìí ló jẹ́ ká máa fojú bàbá yìí tó ní gbogbo ìgbà. Ẹ wo ọ̀rọ̀ Alájà Kaola tó ṣẹlẹ̀ recently yìí, ẹ rí wípé wọ́n ti ọ̀rọ̀ yẹn sí Maulana Mudirul Markaz, wọ́n ti ọ̀rọ̀ yẹn sí wọn lẹ́nu ni, tí débi pé bàbá yìí ò fi mọ ìgbà tí wọ́n dárúkọ àtàǹpàkò. Ṣé bàbá nídà àtàǹpàkò nínú lecture wọn ni? Ẹni tó já sí pé worldwide, gbogbo ayé ló ń wò, kó wá ní àtàǹpàkò. Ta ni Alájà Kaola? Tí ó wá já sí wípé irú ọ̀rọ̀ wọn yẹn la fẹ́ jáde lẹ́nu bàbá níbi tí wọ́n ti ń ṣe lecture?
Àwa ọmọ Mọ̀rìkàsí la fa irú ogun yìí wálé fún bàbá yìí. Ẹ̀gbọ́n kan tí Sákì ń sọ ni nígbà tó fẹ́ bú èbú, ọ̀rọ̀ tó sọ ẹ ó burú kọjá yìí, kò gbẹnu tèmi kí n sọ. Ẹ dákun, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórí social media náà kọ́ la gbọ́dọ̀ máa fojú bàbá yìí tó. Ẹ jẹ́ ká fi bàbá yìí lọ́kàn balẹ̀, most especially tá a bá jáde, tá a bá lọ sí wáàsí, ọ̀rọ̀ kàátán la máa ń sọ jáde. Àtúwá jíṣẹ́ yẹ wípé niyabatan animudiri markaz, à ń gbẹnu mùdírù sọ ni. Ó dẹ̀ dá sí pé àmọ̀dájú wà fún mi pé tí mùdírù bá di máìkì mu, irú àwọn ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu wa sọ́dọ̀ àwọn ẹlòmíì yẹn kò ní jáde lẹ́nu mùdírù gangan gan. A ti ń gbé ọ̀tá wálé fún Mudirul Markaz nígbà táwọn ọ̀rọ̀ tí ó yẹ kó máa jáde lẹ́nu wa tó bá ti ń jáde, táwọn sọ wípé niyabatan anihu, a ti ń fi ọ̀tá kún ọ̀tá. Tí ó bá ń ṣe wípé Maulana ya Satar, wọ́n jẹ́ ẹlẹ́mìí fúfúyẹ́, wọ́n jẹ́ ẹni tó já sí wípé yeskunu lil-markazu fi damihi wa qalbihi wa jismihi wa fi kulli hayatihi. Tí ó bá ṣe pé Markaz ń sùn lára bàbá yìí, ó ń jí ni, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú àfa Adéwọ́lú yẹ á bí ọ̀tá sínú ọgbà yẹn látọ̀dọ̀ Maulana ya Satar. Adẹ́sọ wípé à ń gba orí ahọ́n Maulana Mudirul Markaz àbí ń jíṣẹ́ ni. Irú iṣẹ́ wo là ń jẹ́ yẹ tí kò bá ń ṣe pé mi wọ́n rọ̀ Ya Satar wá tútù dọ̀tá náà gbà yẹn. Ọ̀rọ̀ yìí mo fẹ́ ká digest ẹ̀ ni o, mi ò sọ láti lè fi tako èèyàn kan o. Mo kò tiẹ̀ fẹ́ sọ wípé kò síbi tá a ti lè bá wá sí. Ibi tá a bá ti rí wá sí, ẹ jẹ́ ká mú ká dẹ̀ put into practice. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àáfàá wa àgbà Sheikh Labib, tí wọ́n sọ dáyè kan wípé mo lè kú nítorí Mudirul Markaz. Kéèyàn tó wí ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde, ó yẹ ká mọ̀ wípé ẹnìyẹn tán sára Mudirul Markaz ni. A máa fẹ́ nìyí láṣọyà. Àdẹ̀wà gbọ́ ibi kan ṣo nínú fídíò tí Maulana Mudirul Markaz tí wọ́n ti sọ ọ̀rọ̀ Sheikh Labib, bí kò ṣe pé wọ́n á yìn wọ́n ni. A ti fi ọ̀rọ̀ ẹnu tiwa, a ti fi sọ Sheikh Labib àti Mudiru, a ti fẹ́ fi wọ́n sọ wọ́n dọ̀tá látòrí ọ̀rọ̀ tó jáde lórí ahọ́n tiwa. A ti fẹ́ sọ wọ́n dọ̀tá. Ọba sì ní a máa ṣàdúrà wípé kí adé pẹ́ lórí, kí rùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ kádé pẹ́ lórí, kí rùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́, nǹkan tó bá máa jẹ́ kí adé má pẹ́ lórí, kí rùkẹ̀rẹ̀ má pẹ́ lọ́wọ́, ẹni tó bá ń ṣerú àdúrà yẹn fọ́ba kò ní máa fojú ọba tó, kò ní máa wáyé lẹ́yìn ọba, kò ní máa ṣeṣe yẹ lẹ́yìn ọba. Lọ́ba ṣẹ̀ṣẹ̀ wá àdúrà tá à ń ṣe fọ́ba ẹ̀ṣẹ̀ wá ṣẹ lórí ẹ̀. À ń ṣàdúrà fún Mudirul Markaz, àwa la tún kógun wálé, àwa la ń kógun wálé. Ẹgbọ́n kan tí Sáàkì fi orí ahọ́n ara rẹ̀ sọ sí Maulana Mudirul Markaz. Ẹ wo ìṣẹ̀lẹ̀ Alájà Kaula tó ṣẹlẹ̀ yìí, ẹ rí wípé wọ́n ti ọ̀rọ̀ yẹn sórí ahọ́n Mudiru ni, títí débi pé Mudiru gan ò mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jábọ́ lórí ahọ́n tàwọn pé àtàǹpàkò. Kí ló kan bàbá pẹ̀lú àtàǹpàkò? Mo fẹ́ ká digest ọ̀rọ̀ yìí o. Mi sọ lè tàkìb bal akúlúhu lè tàlík. Mo ń sọ ká bá lè wòye sí ni, kò ń ṣe lè tàkìb pé bóyá kí wọ́n fi láì fi pín èèyàn kan rárá. Ṣùgbọ́n kò síbi tá a ti lè rí wá sí, ibi tá a bá ti rí wá sí náà ká dì í mú, ká dẹ̀ put into practice. Àwa là ń kó ogun wálé fún bàbá yìí. Ẹ wo owó ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Maulana àti Sheikh Ramadan. Ẹ dákun, kí ló wà láàrin wọn? Kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n lè parí ẹ̀ nítubínúbí? Ṣèbí ahọ́n àtẹnu wọn ń bára wọn jà. Lọ́jọ́ tá ahọ́n àtẹnu bá fẹ́ bára wọn jà, lọ́jọ́ náà lọ́jọ́ téèyàn ó fa ẹran tó já sí pé ahọ́n lèyàn ó gé jẹ. Àwa ni yé ó dùn mí, wọ́n bára wọn jà náà ni. Tí wọn ò bá parí ẹ̀, oúnjẹ ò ní lọ mọ́ lẹ́nu. Ọ̀rọ̀ ẹnu tiwa kà á tán tá à ń sọ síta ni ò jẹ́ kí ìjà àárín wọn parí. Ẹ sì má gbàgbé Ìjẹ́ olùṣíwájú, ìjókòó sórí àpèrè, ìjókòó sórí wìláyà, ìjókòó yẹ ìjókòó tó máa ń gbóná ọmọ ni o. Àwọn tó bá tún ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n bá fún nísinmi, ìjókòó yóò máa gbé gbóná mọ́ ẹnìyẹn. Àwọn ni wọ́n á dẹ̀ rojú ẹ̀ lọ́jọ́ gbẹ́ndà kìyàmọ́ o. Yawma tubla sarair, àwọn nǹkan tá a dì tá a fẹ́ fojú bàbá yìí tó níta burú tá a ṣe, à á rojú ẹ̀ níwájú Ọlọ́run. Bàbá yóò ní ẹjọ́ kan tí wọ́n á rò níwájú Ọlọ́run o. Ẹ wo ìjà Maulana Algamawi, ẹ wo owó ipò tí bàbá yìí wà sí Mudirul Markaz, kí Sheikh Ádámù tó wò wípé ah, eléyìí dìsáàfù pé kí n fún ọmọ lọ́mọ lọ́mọ nú mi. Ó yẹ ká mọ̀ wípé ráǹkì wọn níwájú Maulana Sheikh Adam Abdullahi Ilori, ráǹkì tó lágbára ni. Àbúrò Mudiru gangan ni Maulana fẹ́ Algamawi. Wọn dẹ̀ wá lè wọnú ilé ẹ̀ mọ́ lónìí. Ọ̀rọ̀ kàátán tó ń gbẹnu àwa mọ́ríkàsì, àwọn ọmọ mọ́ríkàsì jáde sọ́dọ̀ Mudiru ló fà á tọ́rọ̀ yóò fi tàn. Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àná sànà, ọmọ kéwú sọmọ kéwú, àfà sáfà. Ha, ọmọ mọ́ríkàsì, ẹ dákun o. Inna samaa wal basara wal fuada kullun ulaika kana anhu mas'ulan. Ẹ jẹ́ ká ronú àyà yìí o. Ẹ wo ìwàhálà tó lọ láàrin Maulana Alimiskinu Billah adamallahu hayatahu, láàrin àwọn àti Maulana Mudirul Markaz. Kí ló wà ń bẹ̀ tí ó ti bẹ̀ kó? Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, bí nǹkan bá ṣẹlẹ̀, á parí ẹ̀ ní. Ọ̀rọ̀ kàátán táwọn ọmọ mọ̀rìkàsí ń sọ tá a dẹ̀ tún yún lé ẹ̀gbẹ́ tí bàbá yìí ló fà tọ́rọ̀ yóò fi tán. Ọmọ inú ilé wa ń jáde síta, ẹni tó yẹ kó ṣe inú ilé lóore ó ń jáde síta, ẹni tó yẹ kó wá ọlá fún lé kéwẹ̀ ó ń jáde síta, ẹni tó yẹ kó máa fara gbolẹ̀ nílé kéwẹ̀ àwa sọ́dọ̀mọ̀ta. Ó tó ká ronú sí i. Ẹ wo Sheikh Labib tí wọ́n ń sọ wípé àwọn lè kú nítorí Mudirul Markaz. Kéèyàn tó sọ wípé òun lè kú tí òun ṣọmọ kéwẹ́ nìyẹn, ó ní mo lè kú, mo lè pààyàn nítorí Mudirul Markaz. Ẹ wo nǹkan tá a sọ bàbá yẹn dà lónìí. Ṣé Mudirul Markaz wọ́n ní issue pẹ̀lú Sheikh Labib? Personal issue ni. Àwa la sọ wọ́n do ní issue ara wọn. Àwọn Mọ̀rìkàsí, bá a ṣe rè ẹ̀san ń bọ̀, bá a ṣe rè ẹ̀san ń bọ̀. Àwa ọmọ Mọ́ríkàzù lóòótọ́, bá a ṣe rè ẹ̀san ń bọ̀. Ọlọ́run yóò mú ó lè, Ọlọ́run yóò mú ó lè, ṣùgbọ́n aláṣọ yóò kọ́kọ́ rí òhò. Ẹ jẹ́ ká ronú sówe yìí o. Ẹ jẹ́ á ronú sọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ á ronú sọ̀rọ̀ yìí o. Ma kana lillahi dáàmà wàtásọ̀là. Allahu akbar, Allahu akbar. Wa ma kana li ghairihi inqata'a wanfasala. Ẹ jẹ́ á ronú sí o. Ẹ jẹ́ á ronú sí o. Ẹ jẹ́ á ronú sí o. Ẹ wo Sheikh Imran yẹn náà. Ideology èèyàn ó lè yàtọ̀, kò sọyàn dọ̀tá. Irú Sheikh Imran yẹn náà, wọ́n ń ṣẹni tó yẹ kí Mọ́ríkàsì lù sí. Àwa ọmọ Mọ̀ríkàsì yìí náà ni, àwa náà ni, àwa náà ni. Ideology lè yàtọ̀, yóò dẹ̀ ní sọmọ kéwà àtàfà dọ̀tá. Wọ́n á máa ríra wọn, á máa kíra wọn, ṣùgbọ́n nǹkan tá a gbé sẹ́mi ó ti burú jù, ó ti burú jù. Inú fáàrí Mọ́ríkàsì ní Sheikh Imran wà. Ọ̀rọ̀ ẹnu wa tá a jọ́ mọ Mọ̀ríkàsì ni ò jẹ́ kíjà yìí tán. Ẹ jẹ́ á rántí yawma tubla sarair. Àwa tá à ń bẹ nídìí pé kó má tò, kó bàjẹ́, bá a bá ṣe ṣe lọ́lọ́run ó ṣe lé tiwa náà o. Bá a bá ṣe ṣe lé onílé lọ́lọ́run ó ṣe lé tiwa náà o. Ọ̀tá tá a fà wá sínú ọgbà ó ti tó. Ọ̀tá tá a fà sára Mudirul Markaz ó ti tó. Ọ̀tá tí Mudiru ní kò tó èyí táwọn ọmọ Mọ̀ríkàsí ń fà wálé fún Mudirul Markaz, táwọn fi ń kọ́ Mudirul Markaz lọ́rùn. Ìjọ làbẹ́ ṣe dá ṣé èyí tó já sí pé tó bá ń wọn Ọlọ́run á kọ̀ tí ẹ̀ ká anybody kó ńlẹ̀.
At any fucking time tó sì sẹ́ni tó fẹ́ bí Ọlọ́run. Iṣẹ́ wo ló fẹ́ jẹ́ nínú sàárè? Kí ló wí tó bá déwájú Ọlọ́run? Kí ló sọ níwájú Ọlọ́run? Báwo ló ṣe ṣe lé onílé wọn á bí ẹ̀? Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á ṣe léyìí dáadáa o. Mọ̀rìkàsí ni mí, mọ̀rìkàsí ni mí, mọ̀rìkàsí ni mí. Tó o bá ti wùwà re, tó o bá ti sọ̀rọ̀ re, tó o bá ti ṣèṣe re láti lè púfù mọ̀rìkàsí ẹ̀ tó já sí pé kó tú, kó bàjẹ́, kó bàjẹ́ ló ń ṣe, ò ní bọ́lọ́hun ní ti dáadáa o. Lọ́jọ́ kìíní àná tànàbí fẹ́, Ànábì Ibrahim tó fẹ́ bọ́lọ́hun sọ̀rọ̀, tó fẹ́ sọ fọlọ́hun, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé, Ọlọ́run,